Tinubu, arúgbó làtìkù, wọ́n ṣépè arúgbó fún wa ni. Níbi tí ọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà dé dúró báyìí, ọ̀rọ̀ ti di ọ̀rọ̀ alátiṣe tí mọ́ àti ṣe ara ẹ̀. Ọ̀rọ̀ ti di kí kálukú jókòó kí wọ́n mọ ohun tí wọ́n fẹ́ ṣe fúnra wọn. Àwọn arúgbó méjì ló wà níwájú tí wọ́n ń dupò ààrẹ nílẹ̀ yìí. Lóòótọ́ àwọn míín náà wà o, ṣùgbọ́n àwọn arúgbó méjèèjì yìí, ariwo tí wọ́n ga ju tàwọn tó kù lọ. Alhaji Atiku Abubakar pé ọmọ ọdún 76 lọ́sẹ̀ tó kọjá yìí. Bàbá náà kò lè pariwo ẹ̀ síta nítorí kò fẹ́ káwọn èèyàn sọ pé òun ti darúgbó. Ọdún 76, 76. Aṣíwájú Bọ́lá Tinubu tó ń pariwo kiri pé ọmọ 70 ọdún lòun, gbogbo èèyàn ló mọ̀ pé kò sí ọmọ 70 ọdún kan tí ń rìn yẹ̀ńkúyẹ̀ńkú kiri bẹ́ẹ̀ yẹn. Kò sí ọmọ 70 ọdún tí gbàgbé ọ̀rọ̀ bíi ti ọ̀gá Jagaban. Kò sì sí ọmọ 70 ọdún kan tí wọn yóò máa rọ́mú bí ìgúnnukó tó fẹsẹ̀ kọ báyìí. Arúgbó làtìkù, arúgbó ní Tinubu ṣe é rí i. Níbi tí ètò òṣèlú bá ti dáa, tí ìwà ìbàjẹ́, ìrẹ́jẹ, ìkówójẹ àti oògùn afẹ̀míṣòfò kò tí ì ba irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ jẹ́, kò sí ohun tó burú bí àgbàlagbà bá ṣèjọba. Kódà yóò wúlò fún ìlú nítorí ọgbọ́n àti ìmọ̀ orí wọn. Ṣùgbọ́n Nàìjíríà kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ nítorí ìṣòro tó wà káàkiri. Ẹnikẹ́ni tí yóò bá sì ṣe olórí Nàìjíríà báyìí yóò jẹ́ni tó lè ṣiṣẹ́ láti àárọ̀ títí di bíi aago 12 lóru. Bó jẹ́ ìwé náà ló ń kà, tó jẹ́ fáìlì ló ń yẹ̀ wò, iṣẹ́ kékeré kọ́ ni, kì í ṣe iṣẹ́ tí àgbàlagbà kankan ń dojúkọ. Àti pàápàá ayé ti yí kúrò nídìí káwọn arúgbó máa ṣèjọba. Ọmọ ọdún 42 péré ni olórí ilẹ̀ United Kingdom, níbi tí àwọn òṣèlú Nàìjíríà máa ń sá lọ bára wọn kò bá yá. France tí wọ́n sì tún sá lọ láti kówó pamọ́ àti láti gbàwòsàn, ọmọ 40 ọdún gééré ni olórí wọn, Macron, nígbà tó gbàjọba. Kò sí ohun tó fa èyí ju pé ẹni tó bá fẹ́ ṣe olórí ìjọba gidi, ó gbọ́dọ̀ ní agbára láti lè rìn kiri, kó sì ní agbára láti jókòó sójú kan fún ọ̀pọ̀ ìgbà láìsùn, kí ọpọlọ rẹ̀ sì máa ṣiṣẹ́ wàwà bí aago. Kò sí bí ọpọlọ ọmọ 70 ọdún yóò ṣiṣẹ́ tó ti ọmọ 40 ọdún. Bẹ́ẹ̀ ni kò sì sí irú ẹkisasáìsì tí onítọ̀hún lè ṣe tí yóò ní agbára bí ọmọ ọdún 42. Ṣùgbọ́n bí Nàìjíríà ti kọ́ tiẹ̀ là ń rí yìí, bàbá Buhari, ọmọ 80 ọdún ó dín díẹ̀ tá a gbé gorí oyè ìjọba. Gbogbo wa la rí ohun tó fojú ìlú àti ìjọba rí. Bẹ́ẹ̀ ni kì í ṣèpè bí yóò ti ṣe rí bí ọ̀kan nínú àwọn arúgbó méjì yìí bá gbàjọba nìyẹn. Kéèyàn kan sì lanu gbàgà kó ní ṣe bí arúgbó lọ lórí Amẹ́ríkà. Ìjọba Amẹ́ríkà yàtọ̀ sí ti àwọn jẹgúdújẹrá olóṣèlú ilẹ̀ tiwa o. Iṣẹ́ abẹ tí kò pé wákàtí kan ni wọ́n fẹ́ ṣe fún Joe Biden, bàbá olórí ìjọba Amẹ́ríkà yìí níjọ́sí, tó kọ̀wé fipò rẹ̀ sílẹ̀, tó sì gbé gbogbo agbára ìjọba lé igbákejì rẹ̀ lọ́wọ́. Bí bàbá náà yóò rìn ìrìn àjò kékeré, yóò ní kí igbákejì òun máa ṣe léde òun. Kì í ṣe pé yóò fi ẹnu sọ o, yóò kọ̀wé jọ̀ràn kalẹ̀ bí ẹni tó ń kó lọ nílùú ni. Bẹ́ẹ̀ kò kó lọ nílùú, kó má di wàhálà bí kinní kan bá ṣẹlẹ̀ sí lójijì ni. Nígbà tí Buhari ń ṣèjọba, tó kọ̀wé fún Ọ̀ṣínbàjò pé kó máa ṣe olórí ìjọba lọ, ẹ̀ẹ̀kan náà ló kọ́ wọn, kò jẹ́ kó kọ irú lẹ́tà bẹ́ẹ̀ mọ́ títí dòní. Èyí tó ṣe pé bí Buhari bá lọ sírìn àjò, bí wọn kò bá tí ì lè lọ bá a ní London tó wà, iṣẹ́ ìjọba dúró nìyẹn, nítorí kò kọ ìwé àṣẹ kankan sílẹ̀ fún igbákejì rẹ̀. Báwo lèèyàn yóò wá ṣe fi ohun tí wọ́n ń ṣe ní Nàìjíríà wé ti Amẹ́ríkà, níbi tí a kò ti ní ìgbàgbọ́ ẹyọ kan báyìí nínú ara wa? Nígbà tí àwọn orílẹ̀-èdè ńláńlá àgbáyé bá ń fi àwọn ọ̀dọ́ tí wọ́n léegun tí wọ́n sì lè fara ṣiṣẹ́ ṣe olórí ìjọba tiwọn, tí àwa ń sáré tẹ̀lé àwọn arúgbó kiri, tinú wa sì ń dùn, tí à ń rẹ́rìn ìranù, tí wọ́n ń gùn wá bí ẹṣin, tí a tún kí wọn pé wọ́n ṣeun. Nígbà wo ló fẹ́ dára fún wa bí àwọn orílẹ̀-èdè tó kù lágbàáyé? Àwọn tí wọ́n gba Jímọ̀ olóyin lọ́wọ́ yín, tí wọ́n gbé Sátidé aláriwo lé yín lọ́wọ́, àwọn náà lẹ̀ ń sáré tẹ̀lé kiri yìí. Tí ọ̀dọ́ gidi tó lówó lọ́wọ́, tó ní làákàyè, tó sì ní gbogbo agbára láti fi ṣèjọba kò jẹ́ súnmọ́ bẹ́ẹ̀, nítorí bí àwọn àgbàyà tí wọ́n jókòó sídìí owó ìjọba yìí kò bá pa á, wọn yóò ba iṣẹ́ rẹ̀ jẹ́, wọn yóò kọlu ilé àti ọ̀nà rẹ̀ láti sọ di ẹdun arinlẹ̀ láwùjọ. Èyí tó sì burú níbẹ̀ ni pé àwọn ọ̀dọ́ tí wọ́n léegun, tí wọ́n jẹ́ ẹlẹgbẹ́ rẹ̀ làwọn arúgbó yìí yóò lò láti yanjú ẹlẹgbẹ́ wọn tó fẹ́ gbà wọ́n sílẹ̀ lọ́wọ́ ìnira. Níjọ́ wo lẹ́yìn ọmọ Nàìjíríà yóò gba àwọn ọ̀dọ́ alágbára àti ọlọ́pọlọ pípé láàyè kí wọ́n ṣèjọba lé yín lórí?
Àbí wọ́n ṣépè àwọn arúgbó yìí fún yín ni?